Higher Court of the Land of Nigeria, àwọn ló discharge wa ní acquitted. Kò ń ṣàwálà fún ara wa discharge o, and yóò fi dẹni pẹ̀lú kíni. So kán má threaten wa, kán má threaten life wa for anywhere, anywhere. So ẹ jọ, ọmọ Nàìjíríà, ẹ bá ní bẹ̀ wọ́n, ẹ bá ní bá wọn sọ̀rọ̀ kí wọ́n stop ẹ o. Tí èmi Caleb Ọlọ́run tẹ́lẹ̀ àbí Fẹ́mi Jimoh àbí Ẹ̀rì Àìrùn bá miss ń gbòòrò, àwọn tá a suspect ọ̀rọ̀ náà sí ni àwọn tá à ń bá po wàhálà tó rán lọ jìyà àìmọ́dí lọ́gbẹ̀wọ̀n, àwọn ni.
Ìjọ ò gbọ́dọ̀ máa ṣe kébékébé. Ìjọ gbogbo ẹ̀ mo fi sọ, tọmọ ọ̀dọ́ bá níṣòro, kí pásítọ̀ kó gbárùkù tì í. Wọ́n ní ilé Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọ̀ bẹ̀ òye. Nígbà tọmọ ọ̀dọ́ ò bá wáyé nínú chọ́ọ̀chì.
Orúkọ Olúwa tí ẹ̀ ní.
Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni.
Ibi tí wọ́n ti ń porúkọ Olúwa yẹn.
Ó yẹ kí a máa nífọ̀kànbalẹ̀ ní chọ́ọ̀chì wa dibi tí yẹn máa sá tẹ́rù ọ̀ máa bọ̀. Ọ̀dọ́ oníwèé ìròyìn láwa ọ̀tọ́kùn máa ń balẹ̀ o. A lè jókòó chọ́ọ̀chì tínú wa máa dùn. Kò yẹ orí bẹ́ẹ̀, kò yẹ orí bẹ́ẹ̀. Ẹ má gbẹ́sìn kẹsìn lé wa lọ́wọ́, abẹ́yìn ní ẹjọ́.
Tí anything bá ṣe mí lórí ọ̀rọ̀ yìí, àwọn tí à ń bá kó case náà ni mo fura sí o, because many unknown number kọ́ máa pè mí, máa fún mi lóhùn lórí fún ẹ mọ̀ bí kọ́ máa dẹ́rù bàyàn lórí fún pé ìwọ ẹ má worry, ẹ ṣáà ti lọ ṣe nǹkan tẹ́tẹ́ ṣe, ẹ má worry nà. Ok, ta ni wọ́n tó ń sọ̀rọ̀? Kí lorúkọ ẹ̀ kí?
Èmi náà wọ́n experience irú àwọn nǹkan yẹn, kí n ṣọ́ra wá bá wọ́n gbọ́, kí n ṣọ́ra fún àwọn alábọ́já ọjọ́ ìlú tẹ́ bá pẹ́ wọ́n lé o, ọ̀gá yín lé gan, ọ̀gá yín kan, kí n bá careful gidi gan, bá mi kúrò lérí àgbẹ̀ kan. Ó sì ní for me, nǹkan kò sí àfi nobody tó lè rí èmi pa nínú ayé yìí. Mo gbà pé nígbà tí mo wà ní ìyá mi kú ní 2013, ọmọ mi kú ní 2008 tán mú mi after tí yẹn kú tán, ìyá mi kú tẹ̀lé 13, nígbà tó 2024, wà fún mi tẹ̀lé bọ̀ tí ẹ jẹ́ tèmi, ẹni tó lọ́wọ́ pa ní ẹ̀dá kan tó lè pa ò sí.
Ṣùgbọ́n nígbà tí ẹ gba ìpè yẹn, ṣé ẹ gbìyànjú láti lọ sí police station?
Olóòtú, mo lọ, mo lè lọ station because station gan mo trust wọn.
Ilé ìsinsìn jiyàn lẹ́mìí.
Can't go there. Tí bá tún lọ bẹ̀ tó tún mú mi lẹ̀ ńkọ́? Tó tọ́ ni, tó bá tún mú mi lẹ̀ ńbẹ̀ ńkọ́?
Inú ìsinsìn jiyàn lẹ́mìí.
Mo lọ o, but mo pe lọ́ọ̀yà.
Lè dúpẹ́ lọ́wọ́ Prince Adémọ́lé Adémọ́lá Adéwálé, lọ́ọ̀yà wa tó jà ribiti ribiti fún wa, tí ò gba kọ́bọ̀ lọ́wọ́ wa, tí ò sọ pé ẹ mú epo wá, ẹ mú ilé wá. Ah, wọ́n bá ní àwọn lọ́ọ̀yà wa, lọ́ọ̀yà wa o, ó dúró tì wá ni. Kò ní sọ fún àwọn ẹbí wa pé ẹ lọ mú kíní wá, ẹ lọ mú òtàn wá, kò mú béèrè lọ́wọ́ wọn. Ó máa ṣe fún wa ni pé ẹbí ni wá. Ọjọ́ tó máa àtúndé National Industrial Court náà ó bọ̀, àní lówó mọ́tò, èmi àti Caleb máa rìn láti Fálọmọ dé Ọbalẹ́ndé ni. Gbà míì a máa ń rìn dé Ìpọ̀nrí. Gbogbo ẹ̀kọ́ la máa sọ, lọ́ọ̀yà yìí la máa pè ńgbà mi pé àwa stranded o, ló máa fún wa lówó.
Ní lọ́ọ̀yà tó yẹ kẹ́ ẹ fún.
Lọ́ọ̀yà tó yẹ ká fún lówó. Àwọn woman rights activists tó dìde lórí ọ̀rọ̀ wa, ah, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́. Àtàwọn tó fẹ́ gbẹ̀tọ́ wa fún wa, ẹ ṣé àdúpẹ́.
Ọlọ́run ọba kò ní fi wọ́n sílẹ̀ o. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ nípa pé wọ́n ti ẹ̀ wọ́n tí wọ́n bá kò tán fi ràn mí lọ́wọ́ lọ́kùnrin níbi lọ ṣe àlàáfíà sára mi, nítorí pé àgọ́ ara tẹ́ ń wò tẹ́lẹ̀ yìí ó ti dá sí méjì ni. Ṣùgbọ́n nípa ìrànlọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú, àwọn olóore, àwọn tí Ọlọ́run fọwọ́ bọ̀ kó ṣe oore, tí wọ́n lè ràn lọ́wọ́ fún mi, tí wọ́n dìde àánú fún mi, tí wọ́n sì ràn mí lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀. Nítorí pé Démọ́lá ṣe èyí fún èmi, torí pé àwọn Mountain of Fire Amẹ́ríkù wọ́n lè sọ mí sínú ọgbọ́n ẹ̀ nísàlẹ̀ pátápátá, ṣùgbọ́n Adémọ́lá Adéwálé of Divine Chamber ó sọ̀rọ̀ kẹ́ báyìí, ó sì fà mí jáde kúrò ní kòtò àlejò, ó sọ mí daláyé ọkàn láyé. Adémọ́lá, ibikíbi tí o bá wà, ìwọ àtẹbí rẹ àtọmọ rẹ nínú ayé èrè àgbà. Àwọn tó ti da àwa fúnra wa, àwọn olówó wa.
Àwọn ọlọ́lá Nàìjíríà, àwọn ẹni tó àwọn tó wọ́n lọ tempt àwọn justice wa. Àwọn justice wa, wọ́n rí àti sòtítọ́ àti òdodo lẹ́nu iṣẹ́ yìí, ṣùgbọ́n àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn ló ń lọ tempt wọn, because lọ́ọ̀yà tí àwọn tó ń sọ mí sínú tẹ́lẹ̀ kí n jìyà àìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n fọ́dún 9, nígbà tí wọ́n rí tí wọ́n ṣe nígbà tí wọ́n ṣe nígbà tí wọ́n ṣe ní kóòtù ní wọ́n ṣe ní lọ́dà kóòtù yẹn, wọ́n fẹ́ ju justice bákà, wọ́n fẹ́ kó àṣẹ káwọn onídọ́. Ṣùgbọ́n ìyá yẹn, justice yẹn, ó wo gbogbo ẹ tónítóní, ó rí i pé òtítọ́ òun ò fi ju òtítọ́ múlẹ̀. Kò mọ̀ mí rí, kò ṣe bí mi.
Ìyẹn hotel manager yẹn.
Hotel manager ó wá, ṣùgbọ́n bó ti wá gan, bó ti gbọ́ gan, ó surprise everybody. Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu pé sírú ọ̀yàn báyìí ṣó lè tún wà. Ẹni tí mi ò pè, ẹni tí mi ò mọ̀, ẹ̀kan lọ àwọn bá lọ sí hòtẹ́ẹ̀lì ẹ̀ tó lè gbọ́ ọkọ̀ báyìí, ó dẹ̀ wá láti wá testify pé nǹkan rí òru ọ̀nà pa ọ sọ tí mo rí. Ah, Paul tí tó bá wà, ó rí àánú gbà. Láti bẹ̀rẹ̀, tá a bá wò láti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, wọ́n ti dákun nìyẹn. Nígbà táwa ní sáàyè ẹ̀wọ̀n tó kú ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì, ó ń kàn yín ṣàmì lẹ́nu ṣáà lórí ṣe. So Ọlọ́run máa ń sí, Ọlọ́run kì í dúró lẹ́yìn alábòsí, Ọlọ́run kì í dúró lẹ́yìn oníkà, Ọlọ́run kì í dúró lẹ́yìn ẹni bí. Tó mo tún dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ olóòtú Yorùbá Gidi. Ẹ ṣeun, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Mo béèrè question kan lọ́wọ́ wọn. Mo béèrè question yẹn pé, bàbá, ẹ̀yin lẹ máa jẹ́ lọ́ọ̀yà kẹta tẹ máa dìde lórí case wa. Ètò fún wa láti station, ó gbowó, ó ṣe gbogbo ẹ̀. At the end of the day, kò rójútu ẹ̀. Èyí tí human rights tún fún wa, òun náà gbowó, ó ṣe gbogbo ẹ̀, ó lọ inú court láti náwó pàfẹ́ wọn ìgbà tá a rí bó ṣe ń lọ. Tí bàbá ẹ̀ wá dìde pé mo wá béèrè lọ́wọ́ wọn pé, bàbá, a máa náwó tá a máa máa san, because number one, gbogbo àwọn ẹbí gan ti gbálẹ̀, ó ti gbàtà, gbogbo owó tán ní lọ ti kó sórí kinní yìí, báwo la yìí fẹ́ ṣe? Ẹgbọ́n nǹkan tó sọ.
Ok, kí ló sọ?
Wọ́n fọwọ́ séjìká mi báyìí, wọ́n á ní kí n kú dà, kí n má worry, pé tógo bá ń jẹ́ tọ́lọ́run, tógo bá ń jẹ́ tọ́lọ́run, nípa Ọlọ́run á fún wa lálàpá ọmọ bàbá mi. Ọmọ lọ́nà àbáyọ náà lè ní.
Olúwa ṣe.
Olú ọmọ babaláwo, mo rí rí, mo ò mọ̀ rí.
L'Ógbómọ̀ṣọ́.
L'Ógbómọ̀ṣọ́, mo ò rí rí, mo ò mọ̀ rí. Nígbà yẹn lọ, mò ń béè lọ́wọ́ Prince Adémọ́lá pé bọ̀bọ́ tó wà yìí, báwo ló ṣe mọ̀? Wọ́n ní kò ń sọ̀rọ̀.
Ìyẹn ọmọ babaláwo yẹn.
Yes, pé kò ń sọ̀rọ̀ tá a máa sọ ń kọ̀ tí pé, but later, later, later lọ́sẹ̀ ń brief wa ní gbogbo, because ẹ máa wà opportunity láti bẹ́yàn sọ̀rọ̀, except pé bóyá wá sí láti wá pay visit káwá pàdé court.
prison
Court kẹ̀dẹ̀ ó lè jẹ́ 1 month, 2 months, 3 months adjournment. Wọ́n yẹn ń túyàn ní gbogbo àwọn tó kó wá pé kó wá testify against wa, wọ́n fẹ́ bá wa jà ń jọ àwọn wọ́n dà ló ní ká bù wọ́n so. Yes, I could remember pé ká bù wọ́n so, tó bá ti súnmọ́, ká bù wọ́n so. Right tó ní tó fi fẹ́ wá bá wa jà, àwa ṣàlàyé.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá
Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Bá a bá ta ń ṣe là á tọ̀ ọ́, torí tá a bá ta tá ò tọ́ yóò dẹrùn nídìí. A ti gbé àwọn mẹ́ta wá sórí ètò yìí lọ́tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ nípa ìyà ìmọ̀dí tí wọ́n jẹ lágọ̀ọ́ ọlọ́pàá fún nǹkan bí oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀, ìyà ìmọ̀dí tí wọ́n jẹ lọ́gbà ẹ̀wọ̀n fún ọdún 9 gbáko. Ó mà ṣe o, omi lérò sójú àwọn èèyàn lórí ọ̀rọ̀ ọ̀hún lónìí o. Pásítọ̀ Olúwafẹ́mi Jímọ̀ ó ń bẹ pẹ̀lú mi, Mr. Caleb ń bẹ ń bí, Mr. Henry wà pẹ̀lú lórí ètò yìí pẹ̀lú mi. Ẹ ti dìde ìrànlọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ dìde ìrànlọ́wọ́ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, nítorí bí ẹ ṣe ń ṣe ìrànlọ́wọ́ yẹn náà là ń láǹfààní àti gbọ́ bó ṣe ń lọ látọ̀dọ̀ yín pẹ̀lú bí ẹ ṣe ń send message yín lóríṣiríṣi àmọ̀rírì ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ ìrànlọ́wọ́ owó tẹ́ ṣe fún wọn, a dúpẹ́ ìrànlọ́wọ́ àdúrà tẹ́ ṣe fáwa, tẹ́ tó ṣe fáwọn náà. Ó ṣàǹfààní gan-an ni nítorí pé àdúrà yín ṣiṣẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun olóòtú, àdúpẹ́ gidi gan.
Bàbá Caleb.
Ẹ ṣé olóòtú, ẹ kú àtúnṣe ilé àtọ̀nà yín tẹ́lẹ̀ kò ní bàjẹ́ o.
Àmín.
Àmọ̀ràn yín bá. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Mr. Henry.
Ẹ ṣé gan olóòtú, mo appreciate you. More grace to your elbow.
A dúpẹ́ fún Ọlọ́run. Inú mi dùn pé lónìí ìyá láǹfààní àti rí lẹ́nì kọ̀ọ̀kan.
Àdúpẹ́.
Inú mi sì dùn pé ojú bàbá Caleb tó gún régé sí i. Ojú Mr. Henry náà gún régé dáadáa. Handsome man.
Ẹ ṣé o.
Pastor Fẹ́mi.
Bàbá o, kàpẹ́.
Lónìí, kí lẹ ní lọ́kàn láti sọ? Ẹ já bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín.
Olóòtú, ọpẹ́ àti ìyìn ó jẹ́ ti Ọlọ́run, kí gbogbo ògo kó máa jẹ́ tiẹ̀. Iṣẹ́ yín ò ní dìbàjẹ́ o. Yorùbá Gidi a máa tẹ̀síwájú, àti ẹ̀yin àtàwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀, ẹ̀dítọ̀, àdúpẹ́ o, àmọ́ lóore o. A wá láti wá sọ̀rọ̀ púpọ̀ wípé láti wá fẹ̀mí ìmoore hàn fún gbogbo ọmọ Nàìjíríà pátá nílé lóko lẹ́yìn odi, pásítọ̀, ìmáàmù, bíṣọ̀bù àti àwọn ẹlẹ́sìn àbáláyé, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pátápátá. Ààyò èèyàn kankan sílẹ̀ torí pé ìkànnì yìí jẹ́ ti Yorùbá, gbogbo àgbáyé dẹ̀ ni wọ́n ti ń wò ó. Gbogbo ìkànnì Yorùbá Gidi á máa tẹ̀síwájú ni, kò ní relẹ̀. Tá bá lè rí bí olóòótọ́ èèyàn méjì mẹ́ta báyìí tó fẹ́ kí omijé èèyàn kó kú ńbẹ̀, tó dẹ̀ fẹ́ kí inú dúndùn wà fún yàn, a dúpẹ́ o. Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹlẹ́yinjú àánú, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ìdúpẹ́ mi ò lè tán. Mélòó la fẹ́ dárúkọ? Ẹ̀yin tẹ́ náwó sí wa, àbí ẹ̀yin tẹ́ ní ká lọ sí hospital la fẹ́ dárúkọ ni. Àmọ́ a máa dúpẹ́ díẹ̀díẹ̀ lọ́wọ́ àwọn tí gbogbo àwọn tó wà lókè òkun pátápátá àti àwọn tí mo tẹ̀ lérò pé wọ́n lè bá mi sọ̀rọ̀ nípasẹ̀ olóòtú, gbogbo Ọlọ́run bá mi sọ̀rọ̀ o, tí wọ́n rò pé ọ̀tá mi ti kú, màá ní àníṣo, àwọn rò pé ó ti kú ni, ṣùgbọ́n mo á dúpẹ́ ni. Àlọ́rọ̀ púpọ̀ láti sọ. A dúpẹ́ lọ́wọ́ àǹtí Àdùnní Rítọ̀, a dúpẹ́ gidigidi, àmọ́ lóore o, a dúpẹ́ o, a dúpẹ́ o Fúnkẹ́ Àṣekún, a dúpẹ́ o, àtàwọn míì tá a lè dárúkọ, Àṣàbí Áfíríkà, a dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn ọjọ́ Ọlọ́run tá a gbọ́dọ̀ máa dárúkọ lórí ètò yìí, a dẹ̀ dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi o, mo dúpẹ́ o, ìyá abiyamọ tó dúró tì mí láti ìbẹ̀rẹ̀ case yìí tí tó fi parí, àti ẹ̀gbọ́n mi, mo dúpẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Look and Live Ministry. I'm very very happy. Dr. Zike Bayomi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi náà, Mo dẹ̀ dúpẹ́ gidigidi gan lọ́wọ́ olóòtú Kúnlé Fásùgbà. O ṣé o, o ṣé o, mo dúpẹ́ o. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá pátápátá pátápátá, ẹni tí ẹ mọ̀ mí, tẹ́ ẹ̀ ń pè mí through wọn, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Irú wàhálà tá a ti kó sí ẹ̀ ní rí o, ìdààmú kò ní jẹ́ ti yín o. Àwa gbàwẹ̀ o, a dẹ̀ tún dúró gẹ́gẹ́ bí ọmọkùnrin. Kò easy fọdún 9 o, kò easy, kò easy. Ẹ bá sọ̀rọ̀ pé a kàn wà àkọ́kọ́rá ń sọ yìí, lonely, tó bá ní lonely, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Kò easy, kò easy. Àti gbogbo àwọn èèyàn tí a lè dárúkọ, Bàbá Sẹ̀lẹ̀ Gospel ní Ìbàdàn, a dúpẹ́ lọ́wọ́ bàbá o, a dúpẹ́ lọ́wọ́ bàbá mọ́lóore o, bàbá Ìkórè.
Àìkọrẹ.
Àìkọrẹ, ẹ ṣé o bàbá. Lè dúpẹ́ lọ́wọ́ Prince Adémọ́lé Adémọ́lá Adéwálé, lọ́ọ̀yà wa tó já ribiti ribiti fún wa, tí ò gba kọ́bọ̀ lọ́wọ́ wa, tí ò sọ pé ẹ mú epo wá, ẹ mú ilé wá. Wọ́n bá ní àwọn lọ́ọ̀yà wa, lọ́ọ̀yà wa o, ó dúró tì wá ni. Kò ní sọ fún àwọn ẹbí wa pé ẹ lọ mú kíní wá, ẹ lọ mú òtọ̀ wá, kò mú béèrè lọ́wọ́ wọn. Ó máa ṣe fún wa ni pé ẹbí ni wá. Ọjọ́ tó máa àtúndé National Industrial Court náà kọ́ bọ̀, àní lówó mọ́tò, èmi àti Caleb máa rìn láti Fálọmọ dé Ọbalẹ́ndé ni. Gbà míì a máa ń rìn, a máa ń rìn dé Ìpọ̀nrí. Gbogbo ẹ̀kọ́ la máa sọ, lọ́ọ̀yà yìí la máa pè ńgbà mi pé àwa stranded o, ló máa fún wa lówó.
Ní lọ́ọ̀yà tó yẹ kẹ́ ẹ fún.
Lọ́ọ̀yà tó yẹ ká fún lówó, òun ló máa tún fún wa lówó. Ìgbà míì mo lè wà stranded kí n kàn pèèyàn tó yẹ kí n pè, a máa wá wà ní TBS, a máa máa wò, a ní lè lọ iwájú ṣe lọ, èèyàn ṣe padà sí. Wọ́n à ń dúpẹ́ o, à ń dúpẹ́ mọ́ lóore o. Kò ń ṣe gbogbo àwọn nǹkan tá téèyàn go through lè wọ́n máa tún máa sọ. Ìgbà dúpẹ́, àdúpẹ́, àmọ́ lóore gidi gan. Chief Justice of Lagos State of Federation, Àríwọ̀lá Káyọ̀dé, àdúpẹ́ o. Gbogbo àwọn jọ́ọ̀jì yín, wọ́n jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Tó bá ní pé jọ́ọ̀jì ò dá, jọ́ọ̀jì dá o, jọ́ọ̀jì dá o. Ǹgbẹ́ tíjọba ò lè mú kò sí. Adúpẹ́ lọ́wọ́ Justice A.O. Williams tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí ó bá fi wàhálẹ̀ kí la fẹ́ ṣe. Adúpẹ́ ìdájọ́ òdodo tó pé kalẹ̀. Àtúndé National Industrial Court, Justice Mbaka, National Industrial Court tún fún wa ní ààrẹ. Adúpẹ́ o, àmọ́ lóore o, we are so grateful, àmọ́ lóore. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ ṣàánú wa, tẹ gbọ̀n ya wa nù. Ilé àtọ̀nà yín kò ní bàjẹ́ o. Ikú òjijì kò ní tọ́ sí yín. Ó kéré wọ́n bá ń tà ní 1 million, aṣọ ẹ̀wọ̀n ẹ̀ ní bá wọn wọ̀ o. Wọ́n ń ta lépè ní aṣọ ẹ̀wọ̀n ní bá wọn wọ̀ o. Ó jáde kò wọlé, kò ní jẹ́ tiyín. Mo dúpẹ́ lọ́wọ́ Bar Association of Nigeria, àwọn justice, àwọn woman rights activists tó dìde lórí ọ̀rọ̀ wa. Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́. Àtàwọn tó fẹ́ gbẹ̀tọ́ wa fún wa, ẹ ṣé àdúpẹ́. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you all.
Bàbá.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí ó mọ̀ wá, tí wọ́n wá sí court. Ọmọ Oríyọmí, ọmọ babaláwo, tí wọn ò mẹyẹ tó ṣu èmi àti Kélẹ́bù àti Ẹ̀rìn. Tí àwọn èèyàn bá wá ń kọ́, tí wọ́n bá wá ń kọ́, tí wàá gbé sẹ́wọ̀n nìyẹn. Torí àwọn tó lówó tó lè kàn ló ń bá wa pò ó. Ọ̀pọ̀lọpọ̀ ló ń jìyà bẹ́ẹ̀. Tí wọ́n bá wá ń kọ́, Mr. Effiong Paul, ibikíbi tí ẹbí ẹ̀ náà bá wà, láfíà Ọlọ́run máa tó o. Wọ́n dúró tì wá o. Ọ̀rọ̀ 10 years or kìíní years ago nìyẹn o, tó ń wá sí kóòtù àti báyà dẹ̀ á rí wọn lórí pé olóòtú lóun máa tú di iṣu désàlẹ̀ kòkò láti mọ ibi tó ń bá wà. Àdúpẹ́ o, àdúpẹ́ o lọ́wọ́ Mr. Paul Effiong, you are very grateful, àti Oríyọmí Àmọ̀wó ní Ògbómọ̀ṣọ́. Ẹ ṣé, God bless you.
Àdúpẹ́ bàbá.
Sókè.
Tó olóòtú, ẹ ṣé.
Olúwa ṣeun.
Ẹ ṣeun o.
Olúwa ṣeun.
Mo fi ọpẹ́ ìyìnbó fún orúkọ Ọlọ́run tó dá ayé àti ọ̀run.
Olúwa ṣeun.
Ọlọ́run tó máa jí Ọlọ́run tí ò sì yí padà kúrò nípò rẹ̀. Mo dá gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn, mo dá padà sí ọ̀dọ̀ rẹ̀ lóbìnrin tọ́ sí.
Ó wá lọ tààràtà sí gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà káàkiri àgbáláyé, àwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun, àbí mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi fún ìnáwó, fún ìnára, fún ìdúró tí wọn láti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí títí àkókò yìí tó padà lẹ́yìn mi. Ọlọ́run ọba kò ní fi wọ́n sílẹ̀ o. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ nípa pé wọ́n ti ẹ̀ ń tó bá kò tán fi ràn mí lọ́wọ́ lọ́kùnrin níbi lọ ṣe àlàáfíà sára mi, nítorí pé àgọ́ ara tẹ́ ń wò tẹ́lẹ̀ yìí ó ti dá sí méjì ni. Ṣùgbọ́n nípa ìrànlọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú, àwọn olóore, àwọn tí Ọlọ́run fọwọ́ bọ̀ kó ṣe oore, tí wọ́n dẹ̀ lọ́dẹ̀ ìrànlọ́wọ́ fún mi, tí wọ́n dìde àánú fún mi, tí wọ́n sì ràn mí lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀. Àwọn tí wọ́n wà ní Nàìjíríà, mo fi ọpẹ́, mo fi ẹ̀mí ìmoore hàn fún wọn nítorí pé mo mọ̀ lóore. Tí ò bá ń ṣe àwọn olóòtú, ó lè jẹ́ pé ọ̀tá mi á ti ṣubú, á ti lọ. Torí pé ńgbà tí a pàdé, tẹ́ pàdé, tẹ́ pàdé mi, pàdé mi, tí ẹ dáwọ́ ẹ̀ kàn, mi ò jẹ́ èèyàn mọ́. Ṣùgbọ́n pa ìrànlọ́wọ́ wọn, nípa ìdúró tí wọn, nípa àánú tí wọ́n ní sí mi, nígbà tán gbọ́rọ̀ yìí, ó jẹ́ kí n padà dá láyé ọkàn ọjọ́ tí ò ní. Ìjì burúkú kò ní ìjà wọn tọmọtọmọ o. Àwọn tán wà Nàìjíríà tó dúró lóore, tó ṣoore fún mi, àwọn tán wà Nàìjíríà tó ṣe mí láàánú, àwọn tán wà Nàìjíríà tó ràn mí lọ́wọ́, bí Olúwa máa jí Olúwa ìtàn jí oore láyé nínú ẹbí wọn, lórí ọmọ wọn, lórí ọkọ, lórí àwọn ní wàtí láéláé. Àwọn tó wà ní òkùnkùn, mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Mi ò tí ì rojú wọn báyìí, ṣùgbọ́n mo ń rí iṣẹ́ wọn nínú ayé mi. Àti wọ́n pọ̀ lóṣì tí mi ò lè dákọ́, tó wà nílùú òkè òkun lọ́hùn, tí wọ́n ṣe mí lóore, tí wọ́n nawọ́ sí mi, tí wọ́n ṣe mí láàánú. Níbi tí ẹ wà, oko lẹ́wà, ẹ kórè oko wálé. Wọ́n ní pé kì í gbé sóko, ẹ ò ní gbé sájò lágbo Olódùmarè. Àánú tó ń gbé ènìyàn láti inú ẹrọ̀fọ̀ dípò aṣáájú yóò tẹ̀ lọ tọmọtọmọ. Àánú tó ń gbé láti inú ẹrọ̀fọ̀ dípò aṣáájú inú ayé yóò tẹ̀ wọ́n lọ́wọ́. Àánú tó ń gbé èèyàn láti inú ẹrọ̀fọ̀ dé ipò ọba lórúkọ ọba tọmọdé yóò tẹ̀ wọ́n lọ́wọ́. Àánú ńlá tó ń gbé èèyàn dípò apàṣẹ láyé lórúkọ ọba tọmọdé yóò tẹ̀ wọ́n lọ́wọ́. Tó kí wọ́n ṣe mí láàánú, ọ̀run á ṣe àánú wọn. Tó kí wọ́n ṣe mí lóore, ọ̀run á ṣe wọ́n lóore. Nítorí wọ́n ràn mí lọ́wọ́, ọ̀run á ràn wọ́n lọ́wọ́. Lórúkọ ọba tọmọ tẹ wọ́n ó rí oore gbà. Ìjì burúkú láyé kò ní jà wọ́n tọmọtọmọ. Lórúkọ ọba tọmọ wọ́n ó rí àánú gbà ní ayé. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ bàbá lọ́wọ́ lọ́ọ̀yà mi, Barrister Adémọ́lá Adéwálé of the Fan Chamber. Èèyàn ni, ènìyàn ni, olóòótọ́ ni, akọni ni, awaiting sand ni láṣẹ Èdùmàrè nítorí ṣe yìí, because Bible tó bá kà dáadáa, bùnmi á sọ wípé tí wọ́n bá ṣe èyí balùbalì, tó bá ṣe èyí balùbalì, nítorí pé Démọ́lá ṣe èyí fún èmi, torí pé àwọn Mountain of Fire Amẹ́ríkù wọ́n ti sọ mí sínú ọgbọ́n ẹ̀ nísàlẹ̀ pátápátá. Ṣùgbọ́n Adémọ́lá Adéwálé of Divine Chamber ó sọ̀rọ̀ kẹ́ báyìí, ó sì fà mí jáde kúrò ní kòtò àlejò, ó sọ mí da láyé ọkàn láyé. Adémọ́lá, ibikíbi tí o bá wà, ìwọ àtẹbí rẹ àtọmọ rẹ inú ayé èrè àgbà. Awaiting sand ní Adémọ́lá jẹ́ ní gbogbo ohun tí Olúwa fi ń jẹ́ Olúwa. Ire tó ní ìdí, ìrànlọ́wọ́ tó ní ìdí inú ayé yìí, ọ̀rọ̀ ajé kò tẹ́ lọ́wọ́. Wọn bá tó kù tọ́jú yóò parí, ìtókù tó ṣù yóò parí. Oore tani, oore tí ẹnikẹ́ni ò gbà nínú rẹ̀, Adémọ́lá yóò tẹ̀ ẹ́ lọ́wọ́. Ó ṣe mí lóore, ọ̀run á ṣe é lóore o. Ó ràn mí lọ́wọ́, Jésù á ràn ẹ́ lọ́wọ́. Ó dúró tì mí, ọ̀run á dúró tì kalẹ̀. Iṣẹ́ tó ń ṣe yìí, ogun ó ṣẹ́gun kan nínú ayé mi ni. Ó ṣí ogun náà pátápátá láṣẹ wọlé ni. Ogun tó ṣẹ́nu ayé mi, Démọ́lá, kò ní pàṣẹ orí àgbà ilé orí àtọmọ ẹ o. Ọ̀run á sì dúró tì kalẹ̀. Wọ́n wá mú wá ìdúpẹ́ mi lọ sọ́dọ̀ àwọn ọmọ mi. Torí pé nígbà tí mo wà nínú kàṣẹ́tẹ̀ yẹn, Tí wọ́n sọ ọmọ mi di aláìní bàbá, tí wọ́n sọ ìyàwó di aláìlọ́kọ, pàpà náà ìyàwó náà tọ́tẹ̀ wá àdẹ̀wà pa náà bẹ̀tẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ náà, wọ́n dúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ibi tó lọ nípò àti mú wọn ọmọ náà dé rere, wọ́n tiẹ̀ ti wọ́n ráre ibi tó kán gùn, òkè tó kán gùn, kán ti kán gùn, kán ti kán tètè gùn. Mo gba Ọlọ́run gbọ́ débẹ̀. Ike ibi tí Ọlọ́run fẹ́ mú wọn dé nínú ayé, ọ̀nà á mú wọn débẹ̀. Gbogbo ibi gíga nínú ayé wọn lójú ọ̀nà, ọ̀run agbádànù. Ìlérí ayọ̀ tọ́lọ́run nífẹ̀ẹ́ fún ọ̀run amúṣẹ nínú ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀gbọ́n mi gbogbo ètò wà ní mòwe, àtàwọn àti gbogbo, àtàwọn àbúrò mi, àtàwọn ẹbí mi tí wọ́n dúró tì mí di ọ̀rọ̀ yìí, tí wọ́n dúró tì mí dópin. Àánú tí wọ́n expect yóò tẹ̀ wọ́n lọ́wọ́. Oore tó máa sọ ayé wọn di akin, tó máa sọ ayé wọn di, tó máa yí ògo, tó máa yí ìtìjú wọn padà sí ògo, yóò tẹ̀ wọ́n lọ́wọ́. Àánú tí ń sọ ẹ̀gán dògo yóò tẹ̀ wọ́n lọ́wọ́. Ìrànlọ́wọ́ ńlá tí ń dójú tí òṣì àti ìpọ́njú nínú ayé yóò tẹ̀ wọ́n lọ́wọ́. Ogun tó jà mí kò ní jà wọ́n láéláé. Ìjì tó gbé mi ṣubú tó gbé wọn kò ní gbé wọn lórúkọ Jésù Kristi. Máa dúpẹ́, mo tún mọ̀ pẹ́ mi lọ tààràtà lọ sí ẹ Yorùbá Gidi, ilé iṣẹ́ kò mọ̀ ní jóná. Tí ò bá ṣe Yorùbá Gidi, ilé iṣẹ́ Yorùbá Gidi, ah, kí ni kí n mọ̀ sọ́dọ̀ tí ò ní ìrètí ò sí mọ́. Nítorí pé nígbà tá a wà ní High Court, Lagos High Court, níwájú Justice Williams, tó ló ń dẹ̀ gba ẹnu ìyá náà sọ̀rọ̀ tó dáa láàyè, tí a tún kúrò nítorí ní High Court àmì industrial, Ọlọ́run tún ṣiṣẹ́ níbẹ̀, ó tún gba ẹnu Justice Baka sọ̀rọ̀, ó tún dáa láre. Sí náà ó dáa láre tán. Àwọn tó gbé wa lọ, tó gbé mi tó gbé ẹ̀wọ̀n lọ jìyà ẹ̀wọ̀n di ọdún 9, kò kàn wọ́n, wọn tẹ èyí dáadáa, kò wọ́n àti ẹ̀fẹ́ sẹ́nìtìn kò ràn wọ́n. Wọ́n tún kí n fò kí n sóni gbogbo bá ṣe n bá kọ̀ tó bá sọ jù, wọ́n yóò kọ̀ tán bẹ̀tì, wọ́n yóò kọ̀ tán bẹ̀tì ni ó sì pàǹjì ó dá dákẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́, mo mú ọpẹ́ wá sí ilé iṣẹ́ Yorùbá Gidi, pé ilé iṣẹ́ Yorùbá Gidi kò ní jóná o. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, lórúkọ bàbá yóò sọ di ńlá, ọ̀rọ̀ ajé ó gbòòrò, agbọ́rọ̀ yóò sọ di ńlá. Gbogbo ẹ̀ tí à ń ṣe ní ilé Yorùbá Gidi, gbogbo yín pátá lágbo Olódùmarè, ẹ̀ ní àìtónú ayé, ìjì burúkú ò ní jà yín, ogun burúkú ò ní jà yín. Ìmọ̀ ní yíyọ lẹ́sẹ̀ ọ̀dọ́ ń yọ̀ ọ̀nà ayé lórúkọ ọba tó ọmọdé, ilẹ̀ ò ní yọ̀ yín, ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ò ní ṣubú ẹ̀mí. Ilé iṣẹ́ yóò di ńlá, ilé iṣẹ́ yóò gbòòrò, ilé iṣẹ́ ògo ilé iṣẹ́ yóò mọ̀ tẹ̀ka àgbà láì fún rere ni. Bẹ́ẹ̀ ni yóò sì rí o, bẹ́ẹ̀ ni yóò sì rí. Wọ́n á mú di ọpẹ́ mi lọ sọ́dọ̀ àwọn Justice Williams. Abiyamọ ni, olóòótọ́ ni, olóòótọ́ ni. Bírú àwọn ènìyàn bá bẹ́ẹ̀ tó bá sì pọ̀ ní orí Nàìjíríà náà, justice, bó ní bó náà yóò tuntun tó tí wọ́n bá ní tí wọ́n fi tí wọ́n kọ̀ láti gbà rìbá lọ́wọ́ àwọn olówó òdì pé ńgbà náà wọ́n fi rìbá lọ, ó kọ̀ ó lọ gbà àgbọ́ sí bá àti ẹbí mo gbọ́ sí bí n tiẹ̀ rí pètè wọ́n sọ fún mi rí, ṣùgbọ́n ìyá náà kọ̀ kò gbà yóò nítorí òun ó ṣiṣẹ́ bó ó lè ṣe é, Ọlọ́run dẹ̀ fún un ṣe. Justice Williams, níbikíbi tó bá wà, ìwọ àti ẹbí rẹ, wọ́n ní òkè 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 lọ́wọ́ fún ní gbé, òkè òkè lọ́mọ lọ láṣẹ ẹ̀yìn àtẹ́bí ẹ̀ ní wá ìlàgbé Èdùmàrè lórúkọ ọba, lórúkọ tó máa tẹ̀ mímọ́, ọ̀rọ̀ aṣọ ẹ̀ di ńlá. Ogun burúkú ò ní jà tọmọtọmọ, ìjì burúkú ò ní jà tọmọtọmọ o. Láṣẹ Èdùmàrè, lágbára Olódùmarè, ẹ rí àánú gbà, ìrànlọ́wọ́ ńlá èyí tó kọjú ọgbọ́n àti òye yín, Justice Williams yóò tẹ̀ lọ́wọ́, yóò tọ́ mi lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù, òun tí òní tí òní tí sùn ọ̀fìn ayé o, ọ̀run àìdẹ̀ràn lọ fún ẹ, ọ̀run àìdẹ̀ràn lọ fún yín o, ẹ rí àánú gbà. Ó tún mọ̀ pé mi lọ sọ́dọ̀ Justice Baka, National Industrial High Court. Àwọn ìyá wà, àwọn olóòótọ́ justice wà, wọ́n wà. Á ní àwọn ọmọ tó pé àwọn jọ́ọ̀jì dá, àwọn jọ́ọ̀jì dá àwa fúnra ra wa, àwọn olówó wa, àwọn ọlọ́lá Nàìjíríà, àwọn ẹni kí wọ́n lọ tẹ́mìtì àwọn justice wa. Àwọn justice wa wọ́n rí àti sòtítọ́, Àti òdodo lẹ́nu iṣẹ́ yìí. Ṣùgbọ́n àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn ọlọ́lá, àwọn ló ń lọ tempt wọn. Justice Mbaka, nígbà táwa nígbà wà níbẹ̀, wọ́n tempt ẹ̀ pé ìyá náà kọ̀ nítorí lórí tó jọ́ sí òtítọ́ ló wọ́n ṣe, òdodo ló wọ́n sì sọ. Ìyá ẹ̀ ń dé owó everything. Àwọn ẹ̀gbọ́n wa, how many years fi ṣe ẹwà lọ́dọ̀ Justice Mbaka? Àwọn wo lọ wo bọ̀, end of the day, because lawyer tí àwọn tó ń sọ mí sínú ọjọ́ kí n jìyà àìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n fọ́dún 9, nígbà tí wọ́n rí tí wọ́n ṣe nígbà tí wọ́n ṣe nígbà tí wọ́n ṣe ní kóòtù ní wọ́n ṣe ní lọ́dà kóòtù yẹn, wọ́n fẹ́ ju Justice Mbaka, wọ́n fẹ́ kó àṣẹ káwọn dọ̀. Ṣùgbọ́n ìyá yẹn, justice yẹn, ó wo gbogbo ẹ tónítóní, ó rí i pé òtítọ́ òun ó fi ju òtítọ́ múlẹ̀. Ìyá yẹn dẹ̀ kọ̀ láti gba ìgbà lọ wọn, ó sì kọ̀ láti, ó sì kọ̀ kọ́ tempt olú anything pé òru ni wọ́n ṣe. Ìyá yẹn dúró, ó dẹ̀ ṣòdo náà délẹ̀, ó fi èdè òtítọ́ múlẹ̀, ó dájú òtítọ́ fún wa. End of the day, ó sì discharge mi na acquitted. Justice Mbaka, Justice Mbaka, Justice Mbaka, nítorí tí ẹ ṣe èyí, ọ̀rọ̀ àgbéga nídìí iṣẹ́ yìí, ọ̀rọ̀ aṣọ ẹ̀dín ńlá nídìí iṣẹ́ yìí, ọ̀rọ̀ aṣọ ẹ̀dín ọba nídìí iṣẹ́ yìí, ọ̀rọ̀ yóò gbé agbára ńlá tó ju tẹ́lẹ̀ yóò gbé wọ̀nyí. Ẹni ní àyè àtẹ̀sókùnú ayé. Àwọn ọmọ yín o, wọn ní kàgbákò. Àwọn ọmọ yín o, ìdìbò ò lè já wọn o. Àwọn ọmọ yín o, wọn ní wọnú ogun ayé. Jésù adé lọ fún wọn. Ẹ̀yin náà kẹrẹ ẹ̀rí àlùgbà nù ayé. Ogun kò ní jà yín o. Ogun tẹ́ ṣe nù ayé mi kò ní bọ̀ wá jà yín o. Lọ́sùn bákà yóò dira fún yín. Ẹ̀yin àtàwọn òṣìṣẹ́ tó wà níbẹ̀ gbogbo pátá gbogbo kí wọ́n ṣe é, wọ́n ṣe é, wọ́n ṣe é, wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀, wọ́n ṣe ọ̀nà àdúró tì wọ́n. Ó tún mọ́kàn lọ sí Paul, ó wá ní Lagos High Court, kò mọ̀ mí rí, kò ṣe bí mi.
Ìyẹn hotel manager yẹn.
Hotel manager ó wá, ṣùgbọ́n bó ti wá gan, bó ti gbọ́ gan, ó surprise everybody, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu pé sírú ọ̀yàn báyìí ṣó lè tún wà. Ẹni tí mi ò pè, ẹni tí mi ò mọ̀, ẹ̀kan lọ, àwọn bá lọ sí hòtẹ́ẹ̀lì ẹ̀ tó lè gbọ́ ọkọ̀ báyìí, ó dẹ̀ wá láti wá testify pé ìtàn rí òru ọ̀nà pa ọ sọ tí mo rí. Ah, Paul kí tó bá wà, ó rí àrùn gbà, ọ̀run yóò gbé ọ̀gá, ìjì ayé ò ní jà ẹ́, ogun ayé ò ní gbé mi lórúkọ ọba tọmọ tẹ̀lé mọ́. Ó ní ànító àtòsíkò nínú ayé, yóò dára fún ẹ̀ka lẹ́, ó dàgbà, ó dàgbà, ó dàgbà lẹ́sìn ìmàlẹ̀. Oríyọmí tí Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ṣeun. Mo sọ ọlọ́dún ńlá sẹ̀, mo ní láti ìbẹ̀rẹ̀ ọjọ́ yìí, Ọlọ́run kò fi wá sílẹ̀, kò fi mí sílẹ̀, kò fi mí sílẹ̀. Ó wà pẹ̀lú mi láti ìbẹ̀rẹ̀ ọjọ́ yìí, because tó a di gbọ́dọ̀ kan fẹ́ dé báyìí, méjèèjì ọlọ́kàn mọ́lẹ̀ ni á dẹ̀ bá mi kí sì mi kan gbogbo wa amẹ́ta yóò fà ayọ̀. I'm so ṣe láti bẹ̀rẹ̀ tá a bá wò láti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, wọ́n ti dákun nìyẹn. Nígbà táwa ní sáàyè ẹgbẹ́ tó kú ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì, ó ń kàn yín sàmì lẹ́nu ṣáà lórí ṣe. So Ọlọ́run máa ń sí, Ọlọ́run kì í dúró lẹ́yìn alábòsí, Ọlọ́run kì í dúró lẹ́yìn oníkà, Ọlọ́run kì í dúró lẹ́yìn ẹni bí. Ọlọ́run ṣe Oríyọmí, àmọ́ ọmọ bàbá Àràbà ní ìlú Ògbómọ̀ṣọ́, ìjì ayé ò ní jà ẹ́, ogun ayé ò ní gbé ọmọ láṣẹ Èdùmàrè, ọfà ọ̀tá, ọfà ayé kò ní bá ọ tọmọtọmọ. Nítorí tó ṣe yìí kọ́ lónìí, nítorí tó ṣe yìí ó tó ṣe yìí lágbo Olódùmarè, lágbo Olódùmarè, àánú tó ń sọ ẹ̀gán gbogbo yóò tẹ̀ lọ́wọ́, ìrànlọ́wọ́ tó ń sọ ẹ̀gán gbogbo yóò tẹ̀ lọ́wọ́, ìṣẹ́gun tó ń sọ ẹ̀gán gbogbo yóò tẹ̀ lọ́wọ́ lọ́nà gbogbo. Ọ̀run á la ọ̀nà fún wa, gbogbo ọ̀nà tó dí ó ti kó díjú yóò là fún lórúkọ Jésù. So mo tún dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ olóòtú Yorùbá Gidi. Ẹ ṣeun, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, nítorí tí n bá ní ṣìwí, tí n bá ní ṣe mistake, mi ò mọ̀ yín rí, ẹ sì mẹ́bí mi rí, ẹ mọ̀ bí ẹ mọ̀ yín ṣùgbọ́n nígbà tí ẹ gbọ́ Bí case bá ti, ó ti rí ẹgbẹ́ abitẹ́wà, ẹ sì ń tẹkọ̀ létí, ẹ sì ń wá bẹ́ẹ̀ tí máa títí tẹ́ fi rí pé ìgbà tẹ gẹ́ẹ̀tì tẹ kojú ojú báyìí, ọkàn tó balẹ̀.
Ẹ ti ń yàwòrán.
Olóòtú, ẹ̀yin àti ìdílé yín, ẹ ò ní rìn sọnù. Àṣẹ Èdùmàrè. Ẹ ti ń wá, ẹ ò rí, kò ní jẹ́ tiyín. Bẹ́ẹ̀ tí ń lù ú nínú ayé yìí yóò máa dún fún yín ni. Nínú ayé yìí, ó lọ pé ó ní bẹ́ẹ̀ tí ń kàn kún nínú ayé yìí, ọ̀rọ̀ á máa ṣí fún yín o. Nídìí iṣẹ́ yìí, bí ẹ ti ń béèrè láyé, ẹ mọ̀ rí gbà. Àwọn tí ẹ mọ̀, àwọn tí ẹ ò mọ̀, àwọn tó ń gbúròó yín káàkiri àgbáńlá ayé, wọ́n máa dìde fún ìrànlọ́wọ́ yín ni. Ẹ di ńlá, ẹ di ńlá nínú ayé. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ẹ di ńlá nínú ayé. Òkè yóò kàn fún rere. Òkè yóò kàn fún rere o. Ẹ rí àánú gbà tọmọtọmọ. Àánú ẹ rí gbà tọmọtọmọ láṣẹ Èdùmàrè. Ìrànlọ́wọ́ tó kọjá agbára àti òye ènìyàn nínú iṣẹ́ yìí, olóòtú, yóò tẹ̀ yín lọ́wọ́. Ó ní àwọn iṣẹ́ àwọn kan tí ń ṣe tipẹ́ tí àgbórúkọ wọn. Ṣùgbọ́n ẹ iṣẹ́ ẹ̀ ń ṣe, ẹ ti ń ṣe bọ̀. Bọ́ títí wá, níbi tí ẹ ṣe láàkó yìí, níbi tí ẹ ṣe láàkó yìí, olóòtú, orúkọ yín yóò gbòòrò, ó jáde fún rere. Orúkọ yín, ògo orúkọ yín yóò bù jáde fún rere. Yóò dára fún yín tọmọtọmọ o. Ìjì burúkú ò ní jà yín, ẹ ní kú lọ́mọdé o. Ogun ayé ò ní jà yín, ògo yín ò ní wọlẹ̀. Inú ògo ayé yín, ayé ò ní rí pa láéláé. Ìrànlọ́wọ́ tó jù ìrànlọ́wọ́ lọ yóò tẹ̀ yín lọ́wọ́. Ẹ rí àánú gbà torí ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Tó bá tí ì bá rí yín, tí ì bá rí yín, ọ̀tọ̀ bá rí mi ni. Ó ṣeé ṣe kí n tún bùkọ́ tẹ́tẹ́lẹ̀ kó kí ní tí ó ti kún sí méjì, but now ó ti ń padà. Àbọ̀yẹ yìí sìn, tí ì bá rí yín ó jẹ́ kí n ti. Ṣùgbọ́n torí pé ẹ dá padà, ń bó dá láyé ọkàn. Olóòtú, nítorí tí ẹ gbé mi dìde, nítorí tí ẹ sọ ẹ̀gàn mi dògo lákòókò yìí, gbogbo ẹ̀gàn yín, ọ̀run aṣọ ògo máa yé yín, yóò sì dára fún yín, ẹ sì rí àánú gbà. Ìlérí ayọ̀ tó lọ ní fún ayé ni àti fún àwọn ọmọ àti fún aya yín, ọ̀run á mú ṣẹ. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ tẹ́ ń ṣe ọ́dítọ̀ gbogbo lórúkọ bàbá tọmọ, ẹ ní ṣìtẹ́ o, ẹ ní ṣìtẹ́ láṣẹ Èdùmàrè, ọ̀nà yín yóò là, àánú yóò wá yín rí, ìrànlọ́wọ́ yóò wá yín rí, oore yóò wá yín rí. Ọfà ayé, ọfà òkùnkùn lórúkọ kò ní bá ẹ tọmọtọmọ. Lójú lójú àlá, ọ̀run á máa jà fún yín o. Nígbà tẹ́ wà láyé, nígbà tẹ́ wà láyé, ọ̀run á jà fún yín. Tó náà wọn wà, nígbà tán kú, lọ́run jà fún wọn. Ṣùgbọ́n nígbà tẹ́ wà láàyè, tẹ́ wà láàyè yín báyìí, ọ̀run yóò jà fún yín. Àbóyè yín, nígbà tẹ́ wà láyé, ọ̀run yóò jà fún yín o. Ọ̀rọ̀ kan mo sọ fẹ́ nìkan ní àná. Mo ní Dáfídì àti Pọ́ọ̀lù. Bẹ́ẹ̀ ni, Dáfídì àti Pọ́ọ̀lù ni. Mo nígbà tó ń ṣe, mo ní Sọ́ọ̀lù, mo ní Ọlọ́run sọ fún Sọ́ọ̀lù pé òun gba àánú yìí, òun gbà kó lé Sọ́ọ̀lù, òun lè gbé fún ní Dáfídì.
Àti Sọ́ọ̀lù.
Wọ́n dé nìkan, the same seven seven náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ìjà, ogun náà bẹ̀rẹ̀ gbòdò, bẹ̀rẹ̀ gbòdò báyìí ní Dáfídì àti Dáfídì títí wọ́n ń jà jà tó ẹ̀sẹ̀ ti pé ń gbòdò dé nìkan, bẹ́ẹ̀ sọ pé ìdílé Sọ́ọ̀lù olóṣì ń rẹ̀wẹ̀sì, olóṣì ń rẹ̀, ó sì ń rẹ̀wẹ̀sì, bọ́ọ̀sì ní ti Dáfídì ó ń tẹ̀síwájú. Bàbá, bí ogun bó ti kó le tó níbikíbi tó ló fẹ́ gbé yín ṣubú, ọ̀gbọ́n iṣẹ́ ṣubú, ọ̀run á bì wọ́n fún yín. Jésù á gbé yín lékè. Jésù á gbé yín lékè o. Ẹ ní ànító àti lọ́kùnrin ayé o. Gbogbo ọmọ, gbogbo àwọn orílẹ̀ àgbáyé ayé pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ràn mí lọ́wọ́ o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ láíláí ni o. Àǹtí Àdùnní, Àṣekún, àǹtí Àṣekún àtàwọn tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lókè òkun tí mi lè dárúkọ ní ọ̀run á dúró tì yín o. Ọ̀run á ṣàánú ẹ̀yin náà o. Ọ̀run á ṣàánú ẹ̀yin náà o. Ẹ rí àánú gbà lọ́gbà o. Ẹ ṣé, ẹ ṣé o. Ọ̀rọ̀ sì kù láti máa sọ, bẹ̀ẹ́ ká máa sọ díẹ̀ díẹ̀ ni. Ẹ ó lè má jìnnà ẹ. Bẹ̀tì lẹ́ni, èyí tí mo sọ, tá a sọ lẹ́ni.
Àrọ̀rọ̀ mọ́.
Àrọ̀rọ̀ mọ́ o. Àbọ̀ mi rè é, ẹ ṣé o.
A dúpẹ́ fọ́lọ́run, èyí tá a ṣe, ètò tá a ṣe níjọ́ yẹn lọ́hùn-ún, omi ń jábọ́ lójú wa.
Bàbá.
Ètò tá a ṣe níjọ́ yẹn lọ́hùn-ún, àwọn tó wò ó, omi lérò sójú wọn. Bí èèyàn bá jorí ahun gan, àánú ṣe ń jọ́ yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lónìí pé ẹ̀rín gbẹ̀kẹ́ wa.
Ó gbà á, wá mi.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ kí Ayọ̀ yìí kó lè ṣeé ṣe. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ tí wọ́n bá mi náwó sí wọn, tí wọ́n dìde nínú àdúrà, tí wọ́n dìde nípa tówó. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé àwọn ṣetán láti jà nítorí yín. A dúpẹ́, àmọ̀rírì, àmọ̀rè. Mr. Henry, ẹ bá mi sọ̀rọ̀ sókè dáadáa ṣá. You are a cool man.
Mo dúpẹ́ lọ́wọ́ yín lótú.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run.
I'm overwhelmed because if not you, If not God, maybe I no have this opportunity to speak or to thank those who have stood beside us.
If not God. Ọlọ́run ni.
I appreciate God and give him the glory. There is no one like him. So, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo appreciate yín. Ẹ dúró tì wá. After all, mo ò mọ̀ yín. Mo ò lè sọ pé mo rí yín rí ju this is the second time tí máa bá yín pàdé. But you stood beside us. You fight the battle for us. Bó tiẹ̀ wá jẹ́ pé àti ìjogun náà lájà tán, wọ́n mo mọ̀ pé tógo bá ń jẹ́ tọ́lọ́run, àjàyè la máa jẹ.
Àmín, àmín.
Mo appreciate yín. Mo dúpẹ́ lọ́wọ́ Yorùbá Gidi TV. They are doing a wonderful job. Presenter wà, gbogbo wọn wà, but your own is different because apart from our program, mo ti rí àwọn program míì tẹ́ ti ṣe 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 sẹ́yìn tí mo dẹ̀ gbọ́ àwọn comment section wọn. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀ kì í ti gbá kan bọ̀kan nínú. Nídìí èyí, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ilé àtọ̀nà yín, Ọlọ́run á dì í. Gbogbo àwọn crew tí wọ́n bá ṣiṣẹ́ pọ̀ náà, bó ṣe ń lù ú máa dùn. Wọn ò ní ṣàyè àṣìyà fọ́tò.
Àmín o, àmín o.
Ọ̀rọ̀ tẹ́ ẹ dẹ̀ máa gbé síta tó máa ní kò ní rí bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ gbé síta.
Àmín o.
Mo dúpẹ́, mo appreciate yín. Mo dúpẹ́ because in fact, tí n bá ní kí n máa dúpẹ́, máa dúpẹ́ látèmi dọ̀la.
Ká fún gbogbo ògo fọ́lọ́run.
Because even never láti ìgbà tí n ti tẹ́, being the first time tí n ti rí yín láti bá yín sọ̀rọ̀, mo mọ oríṣiríṣi call tí máa ń gbà. Ìgbà míì gan inú máa ń yà mí pé báwo lẹ ṣe mọ nọ́mbà mi. But mo ṣì ń bọ̀ ní. But mo fẹ́ appreciate gbogbo àwọn ọmọ Nàìjíríà tó give wa ní helping hand, both in Nigeria and diaspora. Mo appreciate wọn. May good Lord continue to bless them. As they are giving from their little they have to support us, God will continue to bless them abundantly. Mo appreciate wọn gidigidi. Mo lè dúpẹ́ because tó o bá jàjà yìí fún wa, who else will fight it? Lawyer has done his own to the stage he can do it to. He too need a helping hand. And thank God, the helping hand came from nowhere. So mo appreciate yín gan. Mo appreciate ọmọ Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà wa náà, Prince Ademola. He's a good man. There was a day mo remember, first day tí mo pàdé wọn ní court. Mo béèrè question kan lọ́wọ́ wọn. Mo béèrè question yẹn pé, bàbá, ẹ̀yin lẹ máa jẹ́ lọ́ọ̀yà kẹta tẹ máa dìde lórí case wa. Èyí tó fún wa láti station, ó gbowó, ó ṣe gbogbo ẹ̀. At the end of the day, kò rójútu ẹ̀. Èyí tí human rights tún fún wa, òun náà gbowó, ó ṣe gbogbo ẹ̀, ó lọ inú court láti náwó pàfẹ́ wọn ìgbà tá a rí bó ṣe ń lọ. Tí bàbá ẹ̀ wá dìde pé mo wá béèrè lọ́wọ́ wọn pé, bàbá, a máa náwó tá a máa máa san. Because number one, Gbogbo àwọn ẹbí gan ti gbálé, ó ti gbáta, gbogbo owó tán ní lọ ti kó sórí kinní yìí. Báwo la yẹ fẹ́ ṣe? Ẹgbọ́n nǹkan tó sọ.
Ok, lọ sọ.
Wọ́n fọwọ́ séjìká mi báyìí. Wọ́n ní kí n kú dà, kí n má worry, pé tógo bá ń jẹ́ tọlọ́run, tógo bá ń jẹ́ tọlọ́run, nípa Ọlọ́run á fún wa lánàá ọ̀nà àbáyọ. But mo rọ́nà àbáyọ náà lénìí.
Olúwa ṣe.
Bó tiẹ̀ jẹ́ bó ti pẹ́, ọdún yẹn ti pẹ́ sẹ́yìn. I have mouth to testify to the goodness of God in my life, because if it's not there, those two lawyers tá a kọ́kọ́ gbà, wọn yẹn fẹ́ send wa fáànù. Bá a dúpẹ́. Mr. Ademola, Prince Ademola, may God be with you.
Amen.
May you uphold your outgoing and your incoming in Jesus' name.
Amen.
Ìdúpẹ́ mi á tún wá lọ sọ́dọ̀ Justice Williams. Nígbà tá a wà ní court, woman yẹn pè mí, ó ní pé, "Can you read and write?" Nínú judge ló ti pè mí pé because statement yìí, ṣé mi ni mo kọ? Mo ní èmi kọ́ ni mo kọ. Ọ̀nà ní èmi ni mo kọ. Mo ní èmi kọ́. Ó wá béèrè lọ́wọ́ mi pé, "Can you read and write?" Mo ní yes. Ó wá ní kó mú bírò àti ìwé fún mi. Ìgbà tó mú bírò àti ìwé fún mi, he just tell me, nǹkan tó kọ̀ sọ ni pé nǹkan tóun bá ti sọ ni kí n kọ. Write what I say, which write what I say is what I write. Ó wá ní kó lọ gbàwé yẹn wá. Ìgbà tó gbàdé tó wò ó wò mí, ó kọ̀ rẹ́rìn-ín, ó mi rí. Ó dẹ̀ close gbogbo cross examination. Mo appreciate it. Mo rí láti gbà yẹn o, láti 2016 yẹn ni mo lè ní mo ti rí ìyá yẹn gbà gbẹ̀yìn. Mo ti lọ sí gbòòṣèré yẹn. It's not there anymore, wọ́n ti jó bẹ̀. Nígbà tí EndSARS ṣẹlẹ̀, wọ́n ti jó gbogbo bẹ̀ yẹn. But mo fi opportunity láti dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n wádìí òfin tó tó, wọ́n dẹ̀ rí kó tó di kó ṣe justice. May God continue to help him, help her and bless the household. Because tí ò bá ń já wọn, ìbò lọ́ta wo bá wà lẹ́nu. Kéèyàn wà ní awaiting trial for good 9, 8 years.
Adúpẹ́, adúpẹ́.
Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó náwó sí wa lọ́tùn lósì. Ire àti àánú kò ní fi yín sílẹ̀. Ẹ bójú rere Ọlọ́run pàdé. Mo rí yín o, mo mọ̀ yín o, but Ọlọ́run mọ̀ yín, Ọlọ́run dẹ̀ rí yín. Ọlọ́run tó wá mọ̀ yín yẹn, á bùkún yín. Tẹ bá ń jáde, ẹ rí bùkún gbà. Tẹ bá ń wọlé, ẹ rí bùkún gbà. Níbi iṣẹ́ yín, ẹ rí bùkún gbà. Ẹ wá ní rógun àkóbá o, ẹ ní rógun àdábá o. Ẹni tó máa kú tèmi tọ̀la kò ní rìn súnmọ́ ibi tẹ bá wà lórúkọ Jésù. Mo appreciate yín. I'm so grateful. I'm so grateful. Mo dúpẹ́ náà because àwọn tó ń pè tí mo mọ̀ ń kọ́, tó ń nawọ́ sí tí mo tiẹ̀ mọ̀ wọ́n. Mélòó ni mo fẹ́ kà? Olú ọmọ babaláwo mo rí rí, mo ò mọ̀ rí.
L'Ógbómọ̀ṣọ́.
L'Ógbómọ̀ṣọ́. Mo ò rí rí, mo ò mọ̀ rí. Nígbà yẹn lọ, mò ń béè lọ́wọ́ Prince Adémọ́lá pé bọ̀bọ́ tó wà yìí, báwo ló ṣe mọ̀? Wọ́n ní kò ń sọ̀rọ̀.
Ìyẹn ọmọ babaláwo yẹn.
Yes. Pé kò ń sọ̀rọ̀ tá a máa sọ ń court, pé but later, later, later ló ṣe ń brief wa ní gbogbo, because ẹ máa wà opportunity láti bẹ́yàn sọ̀rọ̀, except pé bóyá wá sí láti wá pay visit or wá pàdé court.
Báyìí wọ́n sọ̀rọ̀. Prison.
Court kẹ̀dẹ̀ ó lè jẹ́ 1 month, 2 months, 3 months adjournment. Bọ́yẹn ń túyàn nìyẹn. It's not a easy thing, but it's a lesson. Mo appreciate bọ̀bọ́ yẹn náà. Mr. Efiong, mo mọ̀ náà. Bó tiẹ̀ jẹ́ pé àdúgbò kan náà la jọ wà. Because gbogbo ibi tí wọ́n gbé wa lọ, gbogbo ibẹ̀ ni mo mọ̀. Ọmọ ò mọ̀ rí. Òun náà wà, ó testify. Tó tiẹ̀ jẹ́ pé ọjọ́ tó wà gan, ìjà fẹ́ ṣẹlẹ̀ ní ìgbà tí court parí tán.
Gbogbo àwọn tó kó wá pé kó wá testify against wa, wọ́n fẹ́ bá wa jà ń jọ́nà, àwọn wọ́dà ló ní ká bù wọ́n so. Yes, I could remember pé ká bù wọ́n so, tó bá ti súnmọ́ wa, ká bù wọ́n so. Right tó ní tó fi fẹ́ wá bá wa jà, àwa ṣàlàyé. Ìgbà tó rí pé àwọn armed squad yẹn ti wà pẹ̀lú wa, wọn ò lè súnmọ́
Ìyẹn àwọn OPC members.
Yes, mo rántí, then we are in High Court Highness, Igbóṣeré High Court Highness lẹ́yìn TBS. Mo dúpẹ́ lọ́wọ́ Mr. Paul. Mo dẹ̀ dúpẹ́. I so much appreciate you people because I never thought it's going to be like this. Wow, I thank God.
Olúwa ṣe, Olúwa ṣe.
Ẹ ṣé gan lóòtú, mo appreciate yín. Tí bá ní kí n máa dúpẹ́ lọ, ilẹ̀ máa ṣú.
Ilẹ̀ máa ṣú, ilẹ̀ máa lẹ̀ ṣú.
Ẹ ṣé, mo appreciate yín.
Àdúpẹ́.
God á wà pẹ̀lú yín. Ilé àtọ̀nà yín náà, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Níbi iṣẹ́ yín, Ọlọ́run á wà pẹ̀lú yín. Níbi kó wù kó léwu kẹ́ lè máa lọ. May the good Lord go with you in Jesus' name. I appreciate you all. Ẹ ṣé.
Ẹ ṣeun, àdúpẹ́. Ọ̀pọ̀ yẹn ló ṣà ń béèrè ìbéèrè, bó ti ẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà kọ́ la ó fi síta lórí ayélujára fún yín láti mọ̀. Àmọ̀rírì ìnáwó sí ẹnìkọ̀ọ̀kan, àmọ̀rírì inú re ẹ̀yin èèyàn wọ̀nyí tí Èdùmàrè ń lò. Nítorí pé bí ìbá pé èèyàn bá fi rẹ̀ lẹ̀ fún Ọlọ́run láti lo òun ni yóò máa ronú ire ẹlòmíì. Ẹ ṣé. Lára àwọn nǹkan táwọn èèyàn fẹ́ mọ̀ tó jẹ́ pé ìwọ̀nba tí ó yẹ kí a sọ níbí yìí nìkan ni mo retí pé ó sọ̀rọ̀ nípa ẹ̀. Òun náà ni ọ̀rọ̀ nípa ìlera yín. Àwọn èèyàn ti fowó ṣèrànlọ́wọ́. Báwo ni ọ̀rọ̀ ẹsẹ̀ yín? Ṣẹ́sẹ̀ yẹn ṣe ti ń tọ́jú ẹ̀? Báwo ni ṣé kò dùn yín púpọ̀ mọ́? Ibo ló dé dúró?
Adúpẹ́ olóòtú. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà tó náwó sí wa. Mo ti lọ sí ilé ìwòsàn, àmọ́ a gbọ́dọ̀ ní ilé ìwòsàn tí a máa gbẹ̀rí ẹ̀ jẹ́. Torí àwọn tá à ń bá jà wọ́n ń ṣe ní lásán, wọ́n máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. So, à ń ṣiṣẹ́ lórí ẹ̀, àti lọ ilé ìwòsàn, àti ya x-ray, àti x-ray ní General Hospital ní Ìkòròdú, àti lọ ya x-ray yẹn. Tí gbogbo ẹ̀ bá ṣe, bàbá bá yẹn ń ṣe, àwọn ṣe operation, á jẹ́ kí àwọn aráàlú Wọ́n gbọ́.
Gbọ́. Torí tẹ́ ẹ sọ fún mi kẹ́yìn ni wípé ẹ ti kọjá lọ sí ilé ìwòsàn.
Bẹ́ẹ̀ni.
Ẹni wọ́n sọ fún yín pé kì í ṣojú ẹsẹ̀ ilẹ̀ ni wọ́n á ṣe operation.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sir.
Torí ohun tí mò èsì tí mò ń fáwọn tó ń pè mí nìyẹn.
Ojú ẹsẹ̀ kọ́.
Ẹni wọ́n ní kẹ́ ẹ máa lo àwọn oògùn kan tí wọ́n ṣètò fún yín ní hospital.
Àwọn oògùn yẹn ní ká máa lò.
Síbẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni, pé láti dissolve àwọn ohun tó wà níbẹ̀ yẹn àti la ẹsẹ̀ ò easy. So ó ní, so a dẹ̀ ti ṣe operation àti wo x-ray yẹn. So tó bá máa fi tó bí nǹkan bí.
Ẹ má wulẹ̀ sàsìkò.
Lágbára Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹsẹ̀ yín ò ní gé o.
Àmín.
Ẹ̀ ní yarọ o. A dúpẹ́ o.
So ìtọ́jú ń lọ lọ́wọ́ báyìí.
Ìtọ́jú ń lọ o.
Bó ni ti ọkàn àti yín?
Heart mi ó ti ṣe x-ray. Gbogbo mí gelenge, mí gelenge yẹn, tí mò ń mí gelenge, mò ń mí gelenge bẹ́ẹ̀, mò ń lo àwọn oògùn mi lóòrèkóòrè. Èyí tí mo fi lè gùn kì í sọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ní ilé ní tá à ń rẹ́rìn-ín. A dúpẹ́ o. Àmọ́ lóore. Ṣé o.
Ọlọ́run á perfect ìlera yín. Bí ẹ ṣe ń lọ sí hospital tẹ́ ń gba ìtọ́jú ní ilé ìwòsàn tí a ò ní dárúkọ, ó ti ẹ̀ pé ilé ìwòsàn ìjọba lẹ wà tẹ́lẹ̀. Ṣùgbọ́n fúnra yín náà lẹ ṣèpinnu pé ẹ fẹ́ yí ilé ìwòsàn tẹ́ ti ń gba ìtọ́jú padà síbi tó wù yín kúrò ní ti ilé ìwòsàn ìjọba tẹ́ ń lò tẹ́lẹ̀. Mo nígbàgbọ́ wípé ẹ̀yin náà ṣe gbogbo tó bá yẹ kí ẹ ṣe fún ìlera ara yín. Aha. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Bàbá, ẹ pẹ̀lẹ́. Inú mi tiẹ̀, bí mo ṣe ń rójú yín nínú mi ń dùn. Torí ẹ ti young sí o, ṣé ẹ mọ̀?
Olóòtú, ẹ ṣé.
Ẹ ti di àyọ̀ǹgẹ̀.
Olóòtú, ẹ ṣé gan-an lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi.
Olúwa ṣe.
Ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi.
Olúwa ṣe.
Ẹni pé ìgbà tẹ wá lọ, tẹ wá last time yẹn, ẹ rí bí mo ti wà nígbà yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ yẹn, nígbà tẹ sọ bọ́, tẹ ṣe bọ́ nínú ogun ayé báyìí, olóòtú, gbogbo ẹ̀ sì ti, ó ti, ogun ṣe ni. Ẹ rí pé Mo lọ padà sí Gbóbi hospital. Mo lọ, wọ́n tún kó oògùn tí wọ́n tún rà. Ẹni pé mò ń lé pé ẹni pé ibi tí ṣe rẹpẹtẹ rẹpẹtẹ. Nítorí kan fún mẹ́rin pé ẹni kìíní pé àwọn ò tí ì lè fọkàn, but ọrùn náà àwọn ò tí ì lè fọkàn, etí náà àwọn ò tí ì lè fọkàn pé déètì tán fún December ní wọ́n bá ṣe wà, wọ́n máa wá ṣe tẹ́sí ọrùn àti tí ọ̀nà ẹ̀ṣẹ̀ máa ṣe apá ẹ̀. But oògùn tí mo ń lò tí òfin ní fún mi ní ẹni wàhálà kan, wọ́n lè fún mi, wọ́n kọ́, wọ́n ní pé mo lè rà. Ní láti mo tún mọ́ lọ sí gbóbi yẹn, Mo lọ oògùn 350,000 lẹ́ẹ̀kan náà.
Sí ilé ìwòsàn.
Olùkókó ilé ni mo lò. So mo ti ń lò, mo rí i pé ìyípadà ń wà dáadáa. Mo ti ń lò, mọ̀ pé the next time tó máa tún tẹ bá rí mi again, bá tún yóò gbà lọ. I believe that ló ẹ ṣe nǹkan lọ́pọ̀lọpọ̀ o. Mo dúpẹ́ o. Ọmọ Nàìjíríà àti gbogbo àti
Mi wà.
Ẹ̀yin náà lóògùn bí?
Mo gbógun mi wá.
Àti gbogbo àgbáńlá wa yìí.
Ẹ̀yin náà.
Ẹ máa ṣe ká pé ká fi wọ́n.
Ẹ ṣé o.
Kò ní ìdí.
Wọ́n lè mọ̀ pé ilé kún.
Ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́rọ̀ Ẹ̀yin tẹ́ ẹ gbọ́rọ̀ wa pé bàbá ẹni tẹ́ sì ń náwó pé ẹ gbowó ẹ lọ fún ẹ tẹ́ ẹ lè fa.
Ó pọ̀ ni ó wà nù bẹ́ẹ̀.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ ń dùbò láìsàn o, ọmọ náà kò ń dùbò láìsàn o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ o.
Gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń di oògùn kiri yìí, mo ṣe ládùúgbò alágbára Ọlọ́run, láìpẹ́ jọjọ ẹ ò ní máa di oògùn kiri mọ́.
Àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run, ẹ ní live ìgbésí ayé yín ò ní wà lórí oògùn.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Tí ló máa wà ní flax ló máa gbé kiri.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nígbà kẹ́ tó parí.
Okay, sir.
Èyí olóòtú.
Okay.
Ní ìwọ̀nba ọ̀rọ̀ díẹ̀ ká máa sọ fún àwọn tó jẹ́ àwọn journalist. Ẹ jọ̀ọ́, ẹ kàn máa ṣèwádìí ohun gbogbo dájúdájú. Tó máa ní pé èèyàn fẹ́ ṣe. Èmi náà ti rí pé àwọn tó ń ṣe oníwèé ìròyìn jungle justice kan wà ní ọ̀rọ̀ iṣẹ́ wọn. Ìdí ẹ̀ ni pé wọn ò ní ṣèwádìí ọ̀rọ̀. Àwọn á torí pé owó, ẹ wá gbé ọ̀rọ̀ tí ó yẹ kẹ́ gbé jáde, ẹ gbé jáde. Nàìjíríà, ayé social media la wà yìí o. Tọ́lá ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jẹ́ olóòótọ́ bíi Yorùbá Gidi, àwọn Àṣàbí Áfíríkà, Rétọ̀, Àǹtí Àdùnní àti Àṣekún, àwọn èèyàn àti Rótìmí Daniel, àwọn míì tá lè dárúkọ ń bì tàbí pé máa ṣèwádìí ọ̀rọ̀ gidigidi, àwọn bíi Maureen, à ń dúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa dúró tira wa. Àwọn wọ́n wà pé alágbára ni wọ́n. Ìjọ ò gbọ́dọ̀ máa ṣe kébékébé. Ìjọ gbogbo ẹ̀ mo fi sọ. Tọmọ ọ̀jọ́ bá níṣòro, kí pásítọ̀ kó gbárùkù tì í. Wọ́n ní ilé Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọ̀ bẹ̀ òye. Nígbà tọmọ ọ̀jọ́ ò bá wáyé nínú ṣọ́ọ̀ṣì.
Orúkọ Olúwa tí ẹ̀ ní.
Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni.
Ibi tí wọ́n ti ń porúkọ Olúwa yẹn.
Ó yẹ kí a máa nífọ̀kànbalẹ̀ ní ṣọ́ọ̀ṣì wa dibi tí èèyàn máa sá tẹ́rù wọn máa bọ̀, ẹ̀wọ̀ ẹ̀rọ máa bà pé máa tún dé ṣọ́ọ̀ṣì lẹ́nu. Kò yẹ ó rí bẹ́ẹ̀ o. Ọ̀dọ́ oníwèé ìròyìn la wà, ọ̀tọ́kùn wọn balẹ̀ o. A lè jókòó ṣọ́ọ̀ṣì tí inú wa máa dùn. Kò yẹ ó rí bẹ́ẹ̀, kò yẹ ó rí bẹ́ẹ̀. Ẹ má gbẹ́sìn kẹsìn lé wa lọ́wọ́, abẹ́yìn ní ẹjọ́ dáadáa fún mi.
Ẹ ṣeun. Ẹ sọ̀rọ̀ kan tó nípa bẹ̀rẹ̀ tó pé ẹ̀rù ń bà yín, yóò sì wù kí ẹ sọ̀rọ̀ sókè. Kí ló fa ìjayà àti pé báwo ni ọ̀rọ̀ ìlera yín náà? Ká tiẹ̀ kọ́ sọ̀rọ̀ pa ìlera yín náà.
Ẹ ṣé olóòtú.
Ṣé ẹ̀ ń tọ́jú ojú yín?
Mo ti lọ sí hospital.
Okay.
Gbogbo last week kan mo ṣì wà ní hospital láti lọ medication.
Wọ́n sọ fún mi. Wọ́n ló ń fa drip sí yín lára.
Rọ́ ní pé mo wash gbogbo system mi tẹ́lẹ̀. Ṣé you understand? So gbogbo kinní yẹn náà ṣáà mo lọ ṣe, ó tún ní kan tí ń tẹsẹ̀ bí machine bọ̀ pẹ̀lú mi.
Ẹ ṣáà ti ń pass through, ẹ ṣe undergo
But nǹkan tó wá ń bà mí lẹ́rù jù, different calls ni máa ń gbà. Tọ́lẹ̀ máa ń warn mi gan.
Wọ́n ń warn yín, àwọn wo?
In fact,
Ṣé àwọn tẹ̀ fún nọ́mbà àwọn ọ̀rẹ́ yín àbí bò ní wọ́n ṣe jẹ́?
Èmi mọ̀, èmi ní àwọn míì wà tó jọ́ ọ̀rẹ́ mi tó gbọ́. Àwọn míì wà tó yẹ pé mo mọ̀ wọn. Because ṣebí nọ́mbà ẹni téèyàn bá mọ̀ ló máa wà lórí fóònù yẹn. Nọ́mbà ẹni tí mo mọ̀ tí ń dẹ̀ ń try láti béèrè orúkọ ẹ̀ tí ò sọ pé nǹkan mi tó ń sọ fún mi ni nǹkan tí ń ṣe yẹn kí n jáwọ́ ń bẹ̀. Ṣebí ṣé kinní kan, ṣé mo fẹ́ kó pa mí dànù, mo fẹ́ ẹ mọ̀ gbogbo nǹkan ló ń fún mi ní headache kan tó yẹ pé ọkàn mi òkè ló máa ń wà.
Wọ́n ń halẹ̀ mọ́ yín látòrí fóònù.
Ẹ sì mọ̀ wọ́n. Àwọn nọ́mbà wọn yẹn ńkọ́?
Tí bá wo orí fóònù mi, máa ṣì rí ńbẹ̀, ó máa wà lórí fóònù. Wọ́n kàn máa pè mí. "Henry, Henry, ẹ ìwọ, má worry o. Ṣèbó tí ẹ ti lọ sí kinní, ẹ má worry. Ẹ ṣì máa rí." Ẹ mọ gbogbo ẹ̀ tó yẹ pé nísìnyí gan ilé mi báyìí, household mi báyìí sí ọkàn wọn ò balẹ̀. Tí n bá fẹ́ jáde, bọ́ fẹ́ lè ní pé kó máa tẹ̀lé mi kiri ibi tí n bá ń lọ. Ìgbà mélòó ló wá fẹ́ ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn?
Tó bá rí mi nígbà yẹn.
Àti jáde máa ń jẹ́ nǹkan tó yẹ kó máa ń fún mi lẹ́dí.
So ẹ ẹ ní freedom báyìí.
Bóyá bí tí pé Àdúgbò ni mo wà, mo ò lè sá lọ fún wọn. I can't run for them. Even ìgbà tán ní tó ṣẹlẹ̀ náà tá dé, mo ní màá wá síbi, mo ní màá wá. Tí bá sá lọ fún wọn, that's mean pé mo ṣe nǹkan tẹ́ ní mo ṣe ní nǹkan tí mo mọ̀ pé mo ṣe tó dẹ̀ dá mi lójú pé mo ṣe. Mo wà, mo ní confidence láti rìn. Although nínú àwọn tó wá ṣalátakò wa náà, wọ́n ti wá bẹ̀ mí o. Nígbà yẹn kó tó di pé ẹjọ́ industrial court dé o. Wọ́n ti wá bẹ̀ mí.
Nígbà tí ìdájọ́ ti wá tán, ti dá yín láre tán ni wọ́n wá bẹ̀ yín àbí?
Wọ́n bẹ̀ mí.
Nígboro.
Wọ́n bẹ̀ mí nígbà tá a wà lọ́hùn. Wọ́n bẹ̀ mí nígbà tá a wà ní ìgboro.
Okay.
But kí ni fẹ́ fàyọ ní pé
Wọ́n mọ̀ pé táwọn ṣe ò dáa.
ọkàn àwọn náà ò mọ́, ọkàn wọn ò mọ́, ẹ̀rù dẹ̀ ń bá wọn. Mo mọ̀ pé inú wọn náà ló máa máa fúnyàn ní nọ́mbà mi kiri. Ọkọ lọ máa gbà. You understand? So nǹkan tó pẹ̀lú nǹkan tó yẹ kó ń jẹ́ kẹ́rù máa bà mí gan tí bá jáde báyìí, èmi gan lè dúró much pẹ̀lú àwọn èèyàn. Just need to go because kí n tó dúró, wọ́n lè ti pè ẹ́, ibo ló wà? Ibo kúrò níbi tó wà. Ah! Báwo lèèyàn fẹ́ ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lórí nǹkan tí ilé ẹjọ́ ti ilé ẹjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ méjì? Bó tiẹ̀ jẹ́ pé ẹlẹ́ẹ̀kejì èmi ò bá wọn síbẹ̀ bí n tún pé mò ń ṣe member. But ó tún yẹ kó tún máa fúnyàn ní threatening of, àbí kí ni máa pè, threatening of life ni mo Ni mo pe gbogbo irú nǹkan bẹ́ẹ̀.
Life threatening.
So mo kàn tún bẹ̀ àwọn ọmọ Nàìjíríà ní kó jọ o. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí. Tí anything bá ṣe mí lórí ọ̀rọ̀ yìí, àwọn tí à ń bá kó case náà ni mo fura sí o. Because many unknown number kọ́ máa pè mí, máa fún mi lóhùn lórí fún ẹ mọ̀ bí kò máa dẹ́rù bàyàn lórí fún pé ìwọ ẹ má worry, ẹ ṣáà ti lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ má worry nà. Ok, ta ni ìwọ tó ń sọ̀rọ̀, kí lorúkọ ẹ̀ kí ó máa ti cut. So ẹ jọ̀ọ́, nǹkan tí ń tún wò pé àwọn ọmọ Nàìjíríà tó bá mi gbé yẹ̀wò nìyẹn, because ẹ̀rù ń bà mí, kó ṣàánú wa.
Ẹ jọ̀ọ́, olóòtú.
Sir.
Ẹ ṣe é bójú ẹ má lọ́rọ̀ pọ̀ jù.
Sir.
Lórí ohun tí Henry gbé jáde nísìn, èmi náà mo ti fẹ́ gbé jáde tẹ́lẹ̀. Mi ẹ̀kọ́ tó ń sọ̀rọ̀ mi tètè ọ̀nà lórí mi ni pẹ̀lú bàbá sọ̀rọ̀ ṣe tẹ́kùn náà. Èmi náà wọ́n experience irú àwọn nǹkan yẹn, even láti Mòwe. Àwọn bọ́dà mi ń pè mí pé, ah, kí n ṣọ́ra wọ́n bá dà wọ́n ń gbọ́, kí n ṣọ́ra fún àwọn alábọ́jà ọ̀ṣọ́ ìlú tẹ́ bá pẹ́ wọ́n lé o, ọ̀gá yín lé gan, ọ̀gá yín kan, kí n bá careful gidi gan, bá kí n kúrò lérí àgbẹ̀ kan. Ó sì ní for me, nǹkan kò sí àfi nobody tó lè rí èmi pa nínú ayé yìí. Mo gbà pé nígbà tí mo wà ní kíní, ìyá mi kú 2013, ọmọ mi kú ní 2008 tán mú mi. After tí yẹn kú tán, ìyá mi kú tẹ̀lé 13. Nígbà tó nígbà tó 2024, wife mi tẹ̀lé. But ẹ̀jẹ̀ tèmi, ẹni tó lọ́wọ́ pa ní ẹ̀dá kan tó lè pa ọ̀ sí. So ó ní pé gbogbo tí ẹ sọ bẹ́ẹ̀ ni, but gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, gbogbo ẹ̀yin olóye, gbogbo ẹ̀yin lọ́ọ̀yà ńláńlá àti ẹ̀yin justice ńláńlá, ẹ̀yin SAN ńláńlá, gbogbo àgbáńlá ayé títí ìlú òyìnbó, títí tó ìlú òyìnbó, tí èmi Caleb Ọlọ́runtẹ́lẹ̀ àbí Fẹ́mi Jímọ̀ àbí Henry Airun bá miss ń gbòòrò, àwọn tá a suspect Ọ̀rọ̀ náà sí ni àwọn tá à ń bá po wàhálà tó rán lọ jìyà àìmọ́dí lọ́gbà ẹ̀wọ̀n, àwọn ni. Ọmọ Nàìjíríà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, ẹ̀yin sáà ńláńlá, lọ́yà ńláńlá, ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Wọ́n ní ọgbà nígbà ní àfẹ̀yìntì ń bá, ẹ gbà wá. Tí àwa mẹ́tẹ̀ẹ̀ta, Eric, Caleb àbí Fẹ́mi, a ò gbọ́dọ̀ miss kan, gbọ́dọ̀ ṣe wá tẹ́ka miss nínú wa pínlẹ̀. Àwọn tó ń rán wa lọ jìyà ìmọ̀dí ní ọgbà ẹ̀wọ̀n, àwọn la rò sí o. Kí gbogbo ọmọ Nàìjíríà kó bá ní gbọ́ ọ̀rọ̀ náà yóò bá ní bẹ̀ wọ́n o, kó tó lọ́gán tó lọ́rùn kan tó lọ́rùn wa o. Justice court, higher court of the land of Nigeria, àwọn ló discharge wa ní àkútẹ̀, kò ń ṣàwálà fún ara wa discharge o, and yóò fi dẹni pẹ̀lú kí ni. So kán má threaten wa, kán má threaten life wa for anywhere, anything, anywhere. So ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà, ẹ bá ní bẹ̀ wọ́n, ẹ bá ní bá wọn sọ̀rọ̀ kí wọ́n stop ẹ o.
Àlàyé yé mi níwọ̀nba. Ẹ fọkàn balẹ̀ pé kò ní sí ewu, ṣùgbọ́n síbẹ̀ náà ọ̀rọ̀ gbà ṣọ́ra. Níwọ̀n ìgbà tẹ́ ní àwọn tẹ́ ò mọ̀ ń pè yín pẹ̀lú nọ́mbà tẹ́ ò mọ̀ láti halẹ̀ mọ́ yín wípé ẹ kéde ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ síta, wípé ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ ẹ sọ síta, pé kò tẹ́ àwọn lọ́rùn, àbí tán sọ wọ́n yẹn tọ́. Irú àwọn tó fara lọ́bẹ̀ náà ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi náà, ṣùgbọ́n mo wò pé kò pọn dandan kí n kéde síta ni. Ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀ nítorí pé ìdí òdo, téèyàn bá wà nídìí òdodo, kò sí ewu, nítorí pé Elédùmarè ń bẹ pẹ̀lú yín, Elédùmarè ń bẹ pẹ̀lú wa. Tí a bá rí ẹni tí Olúwa fún ní agbára láti ṣèrànlọ́wọ́ yìí, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ayé, tẹ́ ẹ bá wo ọ̀nà kan láti fi rìnrìn àjò láti lè dáàbò bo ẹ̀mí àwọn èèyàn wọ̀nyí tí mo gbé wá sórí atẹ́gùn, máa láyọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín láti rin ìrìn àjò náà lọ́nà tó bá òfin mu. Tá a bá rí ẹnikẹ́ni tí Èdùmàrè fi sí lọ́kàn ọ̀nà kan láti lè fi ṣèrànlọ́wọ́ ààbò fún ẹ̀mí àwọn àlejò mi lórí ètò yìí, mo máa láyọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n nígbà tí ẹ gba ìpè yẹn, ṣé ẹ gbìyànjú láti lọ sí police station?
Olóòtú, mo lọ, mo lè lọ station because station gan mo trust wọn.
Inú èsì sí bí hàn lẹ́mìí.
I can't go there. Tí bá tún lọ bẹ̀ tó tún mú mi lẹ̀ ńkọ́? Tó tọ́ ni, tó bá tún mú mi lẹ̀ ńbẹ̀ ńkọ́?
Inú èsì sí bí hàn lẹ́mìí.
Mo lọ o. But mo pe lọ́ọ̀yà. Mo dẹ̀ jẹ́ kí lọ́ọ̀yà mọ̀.
Lọ́ọ̀yà wa.
Nǹkan báyìí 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 ni mò ń fi face. Wọ́n kàn sọ one, two or three things fún mi. Tó dẹ̀ yẹ pé mo ní mo ṣe, but still yet I don't have confidence anymore to work.
Ó dà, a dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń dìde ìrànlọ́wọ́ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. Àwọn tó ń fàdúrà ràn wá lọ́wọ́, àdúrà yín gbà lórí wa o. A ò gbọdọ̀ parọ́ o. Nítorí oríṣiríṣi ewu, oríṣiríṣi ewu ni Èdùmàrè ti gbé fò wá dá. Oríṣiríṣi ewu l'Èdùmàrè ti gbé fò wọ́n dá. Àdúrà yín ló ṣiṣẹ́. Ìwúre yín ló ṣiṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn táwa ò mọ̀, tí wọ́n mọ̀ wá. A mọ rírì ìfẹ́ ọmọnìyàn tẹ́ ẹ ní. Ìfẹ́ ọmọnìyàn níbẹ̀ nínú yín tẹ́ ẹ fi ń ṣe bẹ́ẹ̀. A dúpẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo, mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ ní ilé ẹjọ́. A gbìyànjú láti ṣàwárí wọn. A dúpẹ́ pé wọ́n farabalẹ̀ fún wa láti bá wa sọ̀rọ̀.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n kọ́ wò pé èwo tún leléyìí o, láti bí ọdún mélòó, kí ló tún dé, kí ló ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n sọ̀rọ̀ courage, wọ́n lo ìgbàgbọ́ tí wọ́n ní nínú wa. A dúpẹ́ pé wọ́n nígbàgbọ́ nínú wa tí wọ́n sì bá wa sọ̀rọ̀. Bó tiẹ̀ pé wọn ò mọ tó ń lọ, a dúpẹ́. Tó, ẹ ṣeun o.
Ayé bá ṣe.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Kàbírù Àrẹ̀mú tó jẹ́ olóòtú, cameraman àti editor. Àmọ̀rírì yín. Michael tó wà nídìí kámẹ́rà kejì, ṣeun kúṣẹ́. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ àwọn onígbọ̀wọ́ ètò wa tí wọ́n ń gbé ìpolówó ọjà wá sórí ètò wa. Ìyẹn náà la tún fi ń gbéra, tá a fi ń mí. A travel lọ síbí, a travel lọ sọ́hùn, a gbé hòtẹ́ẹ̀lì, àwọn safety tips oríṣiríṣi tí yóò ná wa lówó. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ àwọn tí Ọlọ́run tún fi sí lọ́kàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa ṣonígbọ̀wọ́ wa. Àmọ̀rírì yín o, ẹ ṣeun o, àmọ́ lóore o, àjọṣe wo ò ní bàjẹ́ o. Ẹ ti ń gbádùn ìkànnì Yorùbá Gidi TV, kò ní kúrò létí yín o. Ẹ ti ń gbádùn wa, a ò ní tẹ́ lọ́wọ́ yín o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Gbogbo ọpẹ́, gbogbo èyìn, gbogbo ògo, gbogbo ìfọ̀wọ̀ fún, gbogbo ìfìyìn fún Olúwa ni ó gbà á, èmi kọ́, ẹ̀yin kọ́. Gbogbo ọpẹ́, gbogbo ìfọ̀wọ̀ fún, gbogbo ìfọlá fún, gbogbo ìfògo fún, gbogbo ìmọrírì pátá ó jẹ́ ti Olódùmarè tó dá wa. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.